Ń dún. Áńgẹ́lì o, hallelujah lórí wọn. Ó padà bọ̀ nínú ògo láti wá gba ìjọba. Ọ̀pọ̀ ń kígbe lóde, ó ń fọhùn rẹ̀ ní ìgboro. Ó ní ẹ wá Olúwa nígbà tí ẹ lè rí, ẹ pè é ní ìgbà tí ó wà ní ìtòsí. Ó ní èmi ní ọ̀nà, òtítọ́ àti ìyè. Kò sí ẹnikẹ́ni tó lè wá sí ọ̀dọ̀ Bàbá bí kò ṣe ní ipasẹ̀ mi. Òun ló ṣe sọ fún wa síwájú wípé àlàáfíà àti ìjọba ti ọ̀run òun lòun mú wá fún wa, kì í ṣe bí ìjọba tí ayé ti ń fi fún ènìyàn. Òun ló ṣe jẹ́ ká mọ̀ síwájú ọjọ́ wípé nínú ayé tí a wà nínú rẹ̀ yìí, ó ní a ó rí ìpọ́njú. Ó ní ṣùgbọ́n kí a tújú ká nítorí tí òun ti ṣẹ́gun ayé. Òun ló ṣe sọ fún wa wípé the devil has come to steal, to kill and to destroy. But he, God, through Christ Jesus, has come that we might have life and life in abundance. But the only thing that God is requesting of us to enjoy this life in abundance is to seek ye first the kingdom of God and all of his righteousness. And he promises us that all of these things that we are looking unto him for, is it riches, wealth, fame, promotion, fruit of the womb, spouses, or financial stability? He says all these things shall be added unto us, but we should seek him first. And so that is why God is telling us that we should forsake all of these things that has caused us distraction in this generation that we have. But we should allow him to take the full custody of everything in our life, because our purpose in this life is to worship him who is our maker. And I pray that as we allow God to take the wheel of our life, that everything that we are looking unto him for, he will grant it unto us in his infinite mercy in the name of Jesus. Here is the news. Let he that has an ear hear what the Spirit of the Lord is saying to his church. Má ṣe gbẹ́kẹ̀lé ayé, ọrọ̀ ayé á fò lọ. Ẹni tó gbáyé máa yá Padà bọ̀ nínú ògo láti wá gbà yín jọ.